Èèyàn ilé ìwò lẹ ṣe, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́? Gist tèmi èyí tá a gbọ́ òun ni pé wọ́n ní Olórí Tóbi, wọ́n ní ó sunkún lọ sí ọ̀dọ̀ bàbá kábíyèsí àtàwọn family kábíyèsí wípé nítorí ọ̀rọ̀ tó sọ wípé tí Queen Naomi bá fẹ́ marry, kó lọ marry. Wọ́n ní ṣe ni kábíyèsí block line ẹ̀, wípé kò get through sí kábíyèsí látìgbà tó ti ń pe kábíyèsí. Gist tí a gbọ́ nìyẹn. Ẹ̀yin èèyàn lé, ẹ jẹ́ ká jọ wọnú gist tèmi. Ṣé ẹ mọ̀ pé láti bí ọjọ́ bíi mélòó kan ni Olórí Tóbi ti ń get into ọ̀rọ̀ Queen Naomi? Àkọ́kọ́, ìgbà tí a gbọ́, wọ́n ní ó ń sọ̀rọ̀ nípa oil and gas, wípé òun ní láti, kábíyèsí ní láti fi orúkọ òun sí oil and gas. Ẹlẹ́ẹ̀kejì ní diplomatic passport, wípé òun lòún deserve diplomatic passport, kì í ṣe Queen Naomi nìkan. Lẹ́yìn yìí ni a tún gbọ́ nípa ilé èyí tí kábíyèsí rà fún, tí wọ́n ní pé ó sọ wípé òun deserve more than gbogbo àwọn ìyàwó tó kù. Ẹ̀yin èèyàn lé, right now wọ́n ní pé ó ní pé tí Queen Naomi bá fẹ́ marry, kó lọ marry, kó stop ariwo, kó stop ẹjọ́ tí wọ́n ń rò wípé kí ló dé gan-an tí wọ́n ní jẹ́ kéèyàn sinmi. Wọ́n ní ìgbà tí kábíyèsí gbọ́ ọ̀rọ̀ yìí, wọ́n ní inú bí kábíyèsí gan. Wọ́n ní kábíyèsí dẹ̀ block line ẹ̀, wọ́n ní kò rí kábíyèsí pé wọ́n ní ó wá pariwo lọ sí ọ̀dọ̀ àwọn family kábíyèsí, allegedly bá ṣe gbọ́ ni. Ẹ̀yin èèyàn lé, ẹ jẹ́ ká jọ wọnú gist tèmi.
Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín. Adúpẹ́, adúpẹ́, atọ́pẹ́dá. Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín o. Ó ní ẹ ṣé o lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin, lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà. Lórí gbogbo bẹ́ẹ̀ ṣe ń comment, ten like, ten share. Adúpẹ́, adúpẹ́ ní ọwọ́ gbogbo yín. Mashola Gist TV ń kí yín. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́? Orúkọ mi ni Mashola, kò yí padà. A máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa. Ẹ̀yin èèyàn lè tẹ́ bá ti subscribe, ẹ tẹ notification bell kẹ́ ẹ subscribe so that a bá ti post any gist, ẹ máa rí. À ń sọ Yorùbá lórí channel yìí nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. Ẹ̀yin èèyàn lé, à ń ṣe advert lọ́lọ́kan òjọ̀kan lórí channel yìí, ẹ kàn sí wa ní Mashola Gist TV. Ọlọ́run Elédùmarè á bá mi gọ́wọ́ yín sókè o. Ọlọ́run Elédùmarè á bá mi ran gbogbo yín lọ́wọ́ o. Òkè òkè ní ọlá yín á máa lọ o. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé.
So ẹ̀yin èèyàn lé, bí a ṣe gbọ́, wọ́n ní kábíyèsí block, wọ́n block Olórí Tóbi wípé wọn kò get through sí kábíyèsí, wípé bó ṣe pariwo nìyẹn tó lọ bẹ̀rẹ̀ sí bá kábíyèsí àti àwọn family kábíyèsí wípé kí ló ń ṣe tí kábíyèsí fi block fóònù tóun ò fi lè get in touch pẹ̀lú kábíyèsí. Ẹ̀yin èèyàn lé, ẹ̀yin náà mọ̀ wípé a ti sọ bí Olórí Tóbi ṣe bẹ̀rẹ̀ sí rojọ́ lórí diplomatic passport. Ó rojọ́ lórí oil and gas. Wọ́n ní gbogbo nǹkan tí kábíyèsí ń ṣe fún Queen Naomi, wọ́n ní òun ni Olórí Tóbi ló rojọ́ lé lórí. To the extent pé ìgbà tí kábíyèsí tún will ilé kan fún Tádéníkáwò èyí tó wà lákùrẹ́, wọ́n ló tún rojọ́ lé lórí. Wọ́n ní òun gangan ló lead àwọn olórí tán lọ file restraint order lórí ọ̀rọ̀ kábíyèsí. Ẹ̀yin èèyàn lé, ní ìsìn Olórí Tóbi ń pariwo wípé kábíyèsí block òun, wípé kí àwọn bàbá kábíyèsí àti ẹ̀gbọ́n kábíyèsí kan wá bá òun dá sí ọ̀rọ̀ yìí. Ẹ̀yin èèyàn lé, kò sí nǹkan tí mo lè sọ sí nǹkan tá a gbọ́ la wá torchlight sí. Ṣùgbọ́n nǹkan tí mo kọ́kọ́ fẹ́ kẹ́yìn èèyàn mọ̀ ni pé àwọn bùgàbùgà ẹlòmíì ó like kó máa bùgà, irọ́ dẹ̀ ló bá dé. Àwọn náà máa sọ, àwọn ò kí ń búyàn o, àwọn ò kí ń búyàn, irọ́ ni gbogbo ẹ̀. Ẹ̀yin èèyàn lé, wọ́n ní bó Olórí Tóbi bó ṣe sunkún lọ sí ọ̀dọ̀ bàbá kábíyèsí àtàwọn family kábíyèsí pé kábíyèsí block òun. Kábíyèsí á block ẹ̀. Kábíyèsí á block ẹ̀. Ṣé orí àwa yìí, àwa ò ní ever bónílé jẹ, ká bónílé mu, kó wá di ọjọ́ ikú ká yẹrí.
Àwa máa máa support Queen Naomi ní 100 times. A máa máa support wọn ni. Nítorí number one, arábìnrin yìí ò ṣẹ̀yìn, kò sí nǹkan tó ṣe fún yín. Ẹ̀yin lẹ wá sínú palace, lẹ wá gbọ́kọ ẹ̀. Ẹ gbọ́kọ ẹ̀, ẹ dó lórí àpàpàǹdodo. Ẹ wá fẹ́ ní pé rárá o, kò ní wá sínú palace. Who does that? Ẹ ti gba kábíyèsí, kí wá ló dé tẹ wá máa ní kò ní wá sínú palace, kò ní wá sílé ọkọ ẹ̀? Ìyẹn ò possible now. Ẹ wo, ẹ̀yin ará ilé, kò sí ẹni tó lè dàbí Queen Naomi níwájú kábíyèsí. Tó bá tá a bá ń sọ̀rọ̀ ìyàwó, ẹni tó bá wù kó gbọ́, ẹni tó bá wù kó má gbọ́. Kábíyèsí love this woman truly, truly ni. Nǹkan tó dẹ̀ ń dùn àwọn olórí nìyẹn, ara ń ta wọ́n ni. Nítorí pé wọn ò rírú ìfẹ́ báyẹn rí. Wọn ò rírú ìfẹ́ báyẹn rí lára fi ń ta wọ́n. Kábíyèsí ti sọ severally fún yín, ìyá ọmọ mi ni, ìyàwó mi ni, ẹni bí ọkàn mi ni, mi lè fọ̀rọ̀ ẹ̀ ṣeré. Ṣùgbọ́n ẹni rárá. A ti ẹ̀sùn gbọ́ tán. Tán ní àǹtí wa R àti M, wọ́n ní wọ́n send message sí Queen Naomi pé wọ́n gbọ́dọ̀ padà wá sínú palace o. Wípé kábíyèsí ń tàn wọ́n ni o. Wípé kábíyèsí ò ní any plan fún Queen Naomi, pé 2 months tí wọ́n fún àwọn yẹn, pé kábíyèsí ń tàn wọ́n ní, pé kò sí èèyàn kankan tó máa kúrò nínú palace fún Queen Naomi. Ẹ jẹ́ kó dìgbà yẹn ná. Ẹ jẹ́ kó dìgbà yẹn ná ò ṣe gbọ́. Wọ́n ní olórí Tóbi sunkún lọ sọ́dọ̀ àwọn family kábíyèsí. Wọ́n ló sunkún lọ sọ́dọ̀ bàbá kábíyèsí pé kábíyèsí block fóònù òun, òun ò rí kábíyèsí bá sọ̀rọ̀, wípé nítorí ọ̀rọ̀ tóun sọ nípa Queen Naomi pé tó bá fẹ́ lọ marry kan lọ marry, wípé nítorí ẹ̀ ní kábíyèsí fi block òun. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo etí tó ń gbọ́ mi o. Òkè òkè dẹ̀ ni ọlá yín máa lọ. Ẹ̀yin èèyàn lé, ọ̀rọ̀ yìí ti pọ̀ jù o. Ọ̀rọ̀ yìí ti pọ̀ jù pé tí Queen Naomi bá fẹ́ lọ marry, kó lọ marry. Ẹ̀ kí ló dé tí wọ́n máa máa disturb àwọn? Wípé wọ́n bá lọ fọ́kọ kò kàn wọ́n. Ọ̀rọ̀ yìí ti pọ̀ jù. Ó yẹ kí a máa ro nǹkan ká tó sọ. Mo rò pé nítorí ọ̀rọ̀ yìí ó dùn kábíyèsí, torí ẹ̀ ní kábíyèsí fi block line olórí Tóbi. Of you wípé Queen Naomi ti divorce àwọn àbí àwọn ti divorce Queen Naomi. She is legally married to kábíyèsí. So ọ̀rọ̀ yẹn, I think it's too much. Ìtorí ẹ̀ náà dẹ̀ ni kábíyèsí fi bínú. Because if you don't say something like that, ah ah, kábíyèsí ò ní right láti block nọ́mbà ẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ti pọ̀ jù. Ẹ̀yin èèyàn lé, mo dúpẹ́ lọ́wọ́ yín o fún àdúrótì yín lórí channel mi. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún ìfẹ́ tẹ́ ẹ ní sí mi. Ọlọ́run á nífẹ̀ẹ́ yín náà o. Òkè òkè ni ọlá yín á máa lọ o. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé. Ẹ̀yin tí ẹ bá ti subscribe, ẹ subscribe, ó kẹ́ dẹ̀ tẹ notification bell so that a bá ti post any gist, ẹ máa rí. A dúpẹ́, àtún ọpẹ́ dá, nítorí pé Yorùbá ní ẹni tó bá dúpẹ́ oore àná á rí mi gbà. Ẹ̀yin èèyàn lé, ẹ jọ̀ọ́, ẹ bá mi fún fídíò yìí ní thumbs up o. Ọlọ́run á bá mi dá sí ọ̀rọ̀ tìsẹ̀yìn náà. Ilé àti ọ̀nà yín kò ní dojúrú. Ẹ jọ̀ọ́, à ń advertise on Collection Center Store. Collection Center Store, store tó ti ń ta bàtà, bàtà ọkùnrin láti size 8 títí dé 14.
Collection Center Store, Collection Center Store, wọ́n ń ta bàtà ọkùnrin, Italian shoe. Ẹ bá wọn ra bàtà. Bàtà tí wọ́n ń tà, bàtà tó máa pẹ́, tó máa last ni. Láti size 8 títí dé 14. Ẹ̀yin tẹ́ ẹ lẹ́sẹ̀ ńlá, ẹ kàn sí wọn ní collectioncenterstore@gmail.com. Wọ́n ń ta fashion bags àwọn obìnrin, àwọn designer Fendi, gbogbo ẹ̀ lè máa rí. Wọ́n ń ta palm, wọ́n ń ta slippers, wọ́n ń ta gbogbo àwọn bàtà tẹ́ lè wọ̀ sí native, bóyá kaftan ni, bóyá native ni, bóyá agbádá ni, gbogbo ẹ̀ lè máa rí ńbẹ̀. Ẹ lè ra bàtà fáwọn ọmọdé, àwọn ọmọ yín ńbẹ̀ tán ti wọ age upward. Àwọn ń ta tàwọn ọmọ yẹn náà. Ẹ̀yin èèyàn lé, ẹ kàn sí collectioncenterstore@gmail.com. Ẹ má gbàgbé pé wọ́n ń ta gold náà, 14 karat gold, 18 karat gold, 24 karat gold. Ẹ kàn sí wọn ní collectioncenterstore@gmail.com.
Royal Store Goods, wọ́n ń ta fìlà, fìlà tẹ́ lè dé sí native, fìlà obìnrin. Wọ́n fi gèlè ṣe míì, wọ́n fi aṣọ ṣe míì.
Wọ́n fi material, very nice material ṣe mí. Ẹ kàn sí wọn ní royalstoregoods@gmail.com. Lẹ́ẹ̀kan sí, royalstoregoods@gmail.com. Ẹ̀yin èèyàn mi tẹ́ ń gbọ́ mi, mo dúpẹ́ lọ́wọ́ yín fún àdúrótì mi lórí channel yìí. Ọlọ́run Elédùmarè aláàánú á bá mi ràn yín lọ́wọ́ o. Òkè òkè ni ọlá yín á máa lọ, ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé. Please share this video, like and subscribe. God bless you all.